Hello, Mummy Esabod, àbí kí ló ń pè yín? I go by name Portable ọmọ Lálọ́mí. Èmi ní kí ni máa fàájà ọmọ àjẹ́ ọ̀run. Èmi ní Késárì, ṣé ń gbọ́? Kò sọ́ba ń Ṣàngó, Késárì ló wà ń bẹ̀. Ẹ now, even though you go to Sele, you cannot become a celebrity. Ó hard gan. Olúwa ní Ṣọlá. Mummy Esabod, gbogbo ìbúkú ẹ tó bó jẹun online. Ẹ now, ẹ okay now, ẹ nírú mi lẹ ṣe ń sọ pé mo ṣògùn owó. E no go better for you. Even tó bá ra gbá fún yín, you no go gain from am. You carry my matter for head, you think say you go sell. Even you sell, you no go gain. Madam, you say I do ritual, na so I hear they say you say I do ritual. So come out, make you come tell people say evidence pé mo ṣe ẹni tẹ́sù bá fún ẹ. No, gbàgbé, ṣùgbọ́n ti gbà fọlọ́run ló ń gbọ́.
Ọmọ Lálọ́mí Portable, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ́wọ́. Tí a bá ń pe lóògùn lẹ́kọ̀ọ́ lóògùn lẹ́kọ̀ọ́ ńgbọ̀ ọba yá tí wọ́n wí ni pé àṣejù tiẹ̀ náà pọ̀, àwọn tí máa tìyàn panu. Ta ni wọ́n ń pè lóògùn lẹ́kọ̀ọ́ tínú rẹ̀ ń dùn láàárọ̀ yìí? Bá a wí àákùn, bá a wí ọ̀run là ń lọ. Àbẹ̀wò là á máa dára wa láàmú sí. Bẹ́ẹ̀ bá tún rí báyìí, wọ́n lè pé lónìí ọbọ̀lọ́pàá jà o, lọ́la ó fẹ́ yàwó tuntun o, ọ̀tún la ń ṣèkó mọ́ o, jọ́ 4 ọba àwọn ọmọ gáràjì já o, jọ́ 5 ó ń ti airport bọ̀ ó ń fọ́nwó o, jọ́ 6 ó lọ sí orílẹ̀-èdè bóyá South Africa ní àbí Kenya, obìnrin mẹ́fà ló fi ṣe sí sọ́ọ̀mù. Oríṣiríṣi ni wọ́n máa ń sọ nípa ẹ̀.
Zazu alóyin lóhùn, Dr. Zero.
Ṣàṣù.
Èmi ni wèrè lórí.
Ní àwa pé ìwọ ọmọ ìwéèrè ni ọ. Ó lójú èèyàn ó sì káwa tó pẹ́ ní tí ń pera rẹ̀ ní wèrè gan pé wèrè lòun òun èsè èèyàn gidi. Síbẹ̀síbẹ̀ náà ayé sì ń kó o jẹ. Ṣàṣù ọmọ Lálọ́mí Portable, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ́wọ́. Ṣàṣù níjọ́ tí star rẹ̀ ọ jáde, òun gan bíi mírèkù lórí lójú ẹ̀ torí kò fọkàn sí.
Aládùúgbò tuntun ti dé o.
Rẹ́kọ̀dù tó gbé ni.
Ó pọ̀ létí, ó yẹ kẹ́ ti máa gbọ́. Portable Bàdó gbẹ́mí tábàyè.
Bẹ́ẹ̀ bá dé ìyìn ijó rẹ̀, bẹ́ẹ̀ bá dọ̀hún ijó rẹ̀.
Many many wey dey wà nílẹ̀ rẹpẹtẹ.
Ẹni tó ní sùúrù wà nílẹ̀ gan wọn àjíjó rẹ̀. Ẹni tó ní wèrè wà nílẹ̀ àmọ́ sáyìn ládàá ni o, àmọ́ gún yín ní bá bẹ̀ jẹ́ bójú ẹ̀ jẹ́ fẹ́ ń gbọ́. Kí ni mo fẹ́ bá Portable ọmọ Lálọ́mí sọ lé? Àánú ọmọ náà ṣe mí púpọ̀, àánú ìyá ẹ̀ ṣe mí. Ẹ̀yin náà ẹ wò ó, gbogbo orin tọkọ bí òwe bí òwe. Àwọn wo ni kọ́lú níbo nílùú àwọn oṣù kò lè yé. Ẹ̀ tí mo láàánú ẹ̀ ń ṣe mí sí ni pé ìgbà yìí tọ́ lọ bí òréré, ayé yìí tọ́ lọ bí ọ̀pá àbọ̀. Ibi tí mò ń lọ gan lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ ni wípé gbogbo nǹkan rẹ̀ bíi pé ọwọ́ ayé wà ń bẹ̀. Bí èdì bí èdì. Ẹ pé kí n sáwò níjọ́ kan làwọn ọlọ́pàá lọ invite ẹ̀ gẹ́gẹ́ bíi star. Lọ́yìn ó mú ọ mọ́lẹ̀ kó sì ń lálejò nǹkan kan. Wọ́n bá ṣe dáadáa sáwọn ọlọ́pàá tó sọ fún wọn pé ẹ fún mi 2 hours màá wá. Wọn ní mú kú torí wọ́n mọ̀ wípé kò síbi tó lè sá lọ pẹ̀lú fèsì. Wọ́n kọ́kọ́ kí fún wọn. Wọn yóò wá padà sí station. Wọ́n wá lọ múra wá in full force. Láàrin rẹ̀ ni wọ́n ń gbé lọ tọ́lọ́pàá láti ibẹ̀ ó di ju àǹkọ́. Oríṣiríṣi àwọn nǹkan wóróworó wóróworó bẹ́ẹ̀. N tó tiẹ̀ wá kàn mí jù lórí ọ̀rọ̀ rẹ̀ ni wípé ó di mọ́tò ńláńlá ẹlẹ́ẹ̀kẹta tí ó fi lásídẹ̀ǹtì láàrin ọdún tó kọjá sọ́dún. Mọ́tò ńláńláńlá olówó iyebíye. Mọ́tò rẹ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ fi lásídẹ̀ǹtì lẹ́yìn ìgbà yẹn, ó ra Range Rover. Range Rover yẹn less than 40 million. Ó tún gùn kíláàsì náà ni owó tẹ́lòmíì ń wá tó lè sọ́dẹ̀ èèyàn láyé. Ó gbé pangolo ẹ̀ẹ́gbẹ́ kan tún lọ ra G-Wagon. Ẹ lọ wò ó, dàbí èèyàn bá ara tòkunbọ̀ G-Wagon lẹ́nu. A kò ní owó lọ rárá. Èyí sọ̀rọ̀ 30 million o pé ìjà nọ́mbà pé wọ́n ti ń lò orí wọn fẹ́ tà, ó sì tún kíláàsì ẹ̀. Bá ń wo ọ̀rọ̀ rẹ̀, ẹ̀rín apamí. Ìgbà yìí tọ́ lọ bí òréré, ayé yìí tọ́ lọ bí ọ̀pá àmọ́. Ẹ rí mò ń kọ́lé mi lọ ní Olúyọ̀lé. Àgbàlagbà olórin kan ọ̀rẹ́ mi ni wọ́n kàn mú mi lọ́rẹ̀ẹ́ bí ọmọ. Wọ́n wá wá mi wá. Wọ́n wá ń sọ fún àwọn NEPA ńjọ́ náà. Mo ní mítà oníkáàdì gbogbo ayé ń lò ní ìsìn. Mo ní wọn ò fa análọ́ọ̀gì. Ẹ má yẹ wá rẹ́rìn-ín. Ó ní òní rá padà sí orí ibú. Mo lá mi o. Ó nígbà tí òun kó délé òun, ó ní mọ́tò mẹ́rin lòun kó wọlé níjọ́ náà. Ó ní gbogbo ilé òun fully air condition ní gbogbo yàrá. Ó ní jọ́ náà lọ́hùn. Ní ọba kọ́lé tó bá fi air condition ẹyọ kan sí i, olówó ni. Ó ní tó ń fẹ́ sọ fún mi kí n fi ọwọ́ òsì kí n má fi jẹun. Ọlọ́run tó gbede tó ń fi rówó kọ́lé, tó ń fi ra mọ́tò mẹ́rin, tó ń rí air condition. Ó nígbà ó tún fátẹ́gùn míì so ó lòún dá a mọ̀. Oníkọ́sá wò. Ó ní gbà mùjísọ̀ Ọlọ́run dé ọkọ̀ kan èjèèjì làwọn mọ́tò yẹn lọ. Ọlọ́run ní jẹ́ tí ó dà bẹ́ẹ̀ mọ́ láṣẹ. Ó ní tóun wá fẹ́ fi kọ́ mi lẹ́kọ̀ọ́ gbà ń bẹ́ẹ̀ ni wípé mítà tí mo ní wọn ó gbé wáyé, mítà yìí ò Lójú tí ọmọ àyàn rí, kò mọ star, kò mọ celebrity. Sóní ìdí kí mítà ọ̀dà àyàn mọ́? Ó ní mítà analog ọlọ́dà àyànmọ́ oníkọ́sà wò ó. Ó ní níjọ́ kan tí òun ò rí owó náà san, ó lọ́wọ́ á ti tó bí oṣù 6. Ó ní ọ̀sán mú bill wá, wọ́n mú bill wá, ó ní kò sí owó. Ọlọ́ba dijọ́ kan, àwọn NEPA yẹn bá dé, ó ní ẹ gbé àkàsọ̀dé, ó ní ẹ tó mẹ́fà. Ó ní bí ọ̀gá wọn ṣe gorí òpó, ó lóun wá jókòó, òun wá dorí kodò báyìí, òun wá wòkè, ó lómi wá jábọ́ lójú òun. Ó wá ṣe déédéé ìgbà tọ́gà NEPA wojú, ó ní lọ́ba sọ̀kalẹ̀ lórí àkàsọ̀, ọlọ́ba àwọn ọmọọṣẹ́ rẹ̀ sọ. Ó lọ́ dàbí ẹni pé mojú. Ó ní tóun fi sọ pé mítà analog dá àyàn mọ̀. Ó lóun sọ pé ẹ mojú òun náà ní ẹ̀ní dákọ rẹ̀ fún ọ. Tẹ́tí ilẹ̀ òun lẹ́ni báyìí. Ó ló pé ọ̀dà iná yìí, Ọlọ́run ó bò yín láṣìírí, ẹ lọ wúwo kẹsàn-án owó náà. Wọ́n ti fáwọn ní ọ̀dà pé káwọn káwáyà ní ẹjọ́ gbogbo ọ̀nà òun fi yá yín torí pé nínú àwọn fans yín lòun, òun like iṣẹ́ yín gan. Lọ́ba sọ̀kalẹ̀, lòun ò rí kọ́bọ̀ fún. Nígbà ìyàwó òun dé láti ṣọ́ọ̀bù, òun lòun bá sọ fún kó lòun lọ yà lówó tóun fi lọ sanwó ní ọjọ́ kejì lọ́nà ọ̀nà. Ó ní ọ̀gá àwọn á mú un lọ́wọ́lọ́wọ́ sọ pé ṣé bóun sọ pé ẹni báyìí ó sanwó lánàá, ṣe é rí báyìí. Ó ní bọ́ bá ṣe mítà onídíjítà ni, ó ní ọ̀dà àyàn, oníbòrú lówó bá tán lórí ẹ̀, ó ní yọ pàjù pin, ó ní kò bá àsọ̀sán, ó ní ọmọ celebrity kò mọ star. Òsì tẹ́ ẹ rí nǹkan dá celebrity ẹ̀ ń bá mọ Portable kọ́ lọ sọ fún un. Eléré kan ní problem lẹ́nu ọjọ́ 3, wọ́n wà ń fọ̀rọ̀ wà lẹ́nu wò. Wọ́n wá ní a nígbà táwọn ń jayé, ó kó aṣọ jọ, òun kó bàtà jọ ní. Òun ò ládùváísà ń gbà náà, òun ò lẹ́ni tí máa ń gbà wọ́n níyànjú. Òun ò lólùbádámọ̀ràn. Àmọye obìnrin kan bí kan ṣe ń wọlé nìkan ń jáde tó tiẹ̀ mú gbogbo òyìn wá kò yé mi. Kíní nǹkan mú kórìíra wá, àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní bàbá yìí sẹni tó yẹ ká ràn lọ́wọ́. Ó sọ débi pé ọmọ mi gan tó ń bí London gan nínú ọmọ òun, òun ò rí mọ́ òun ọgbà. Àwọn obìnrin sẹ́ẹ̀sì mọ̀ pé nínú tí wọ́n hate jù láyé ni. Tí obìnrin bá lè sọ pé ọkùnrin tí ń lọ múgùn obìnrin ni o, gbogbo tó o bá ń lò nídìí ọmọ fún ọ ni, gbogbo obìnrin tí ń bẹ nílé ayé pátá ni ọ̀la tí sàṣó lọ bẹ́ẹ̀. Tí wọ́n bá ti ń pé lóògùn lẹ́kọ̀ọ́ jagun labí bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ńgbọ̀ ọba yá wọn ó pé ẹ àṣejù tiẹ̀ náà pọ̀. Portable ọmọ Ọlálọ́mí ẹ̀ ń bá mọ́ ọba sọ̀rọ̀. Òní tètè jèfè, ọ̀la tètè jèfè, tètè nìkan kí ń bẹ lọ́fìn tí ń jì. Àá máa fi sùúrù jayé ni. Ìgbà ẹ tọ́ lọ bí òréré, ayé yìí tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Èèyàn eré ní lọ láéláé. Sọ ti yẹ̀ wò, a gbọ́dọ̀ yẹ̀ wò fínífíní o. Nílẹ̀ Yorùbá, bọ́ ọ bá mú yèèpẹ̀ lé ilẹ̀ tó o fẹ́ rà, tó o bá mú lọ́dọ̀ babaláwo tí wọ́n la ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ fàyè ọ̀kànràn ọ̀wọ́nrín ilẹ̀ lọ́làre, kàràn ọ̀wọ́nrín onílẹ̀ lọ́làre ń ṣàlàyé wípé ẹni tó fẹ́ talẹ̀ gan fún ọkọ lónìí, èèyàn mẹ́ta ni ó wà lórí ilẹ̀ yìí kó tó lè dilé kíkọ́ o. Só o ti yẹ̀ wò, má gbẹ́nìkan kan gbọ́, má gba family gbọ́, má gba anybody gbọ́. Bọ́ ọ fẹ́ ra mọ́tò, ó ní ìdí. Bọ́ ọ fẹ́ lọ́ọ́ ṣiṣẹ́ níbì kan, ó ní ìdí àyẹ̀wò. Wọ́n wo wájú, wọn ó wẹ̀yìn ẹ̀. Wọ́n lè pé mílíọ̀nù mílíọ̀nù wọn ó fi bẹ̀rẹ̀ fún ọ sọ́jọ́ iwájú bẹ̀ dáa. Bọ́ ọ bá fẹ́ fẹ́yàwó, lọ yẹ̀ wò lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀nà ibi tọ́kàn rẹ bá rọ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀fẹ́ tó fọ́jú kèé jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wá yẹ nǹkan wò ńgbà mí. Ìfẹ́ ó ti bò wá lójú ranranran. Ó lè nífẹ̀ẹ́ èèyàn kẹ́niyẹn nífẹ̀ẹ́ rẹ kó jẹ́ pé nínú ilé àjọṣepọ̀ kò sóore ńbẹ̀. Tó o bá ti bẹ́ sí i pé ìfẹ́ ń bù ọ́ lójú, ọ ìwádìí wò, wàhálà ni. Àwọn ìyàwó míì wà tó jẹ́ code, tó o bá lu code ìyàwó, ó rò pé gbogbo sún àtàjẹ́ ilé ayé ní í ṣe ọ́. Àwọn tá a sì pè ń code nínú obìnrin wọ́n máa dùn. Ó rí nǹkan kan tó sàtẹ́júmọ́ lára rẹ̀ tó like gan. Tó o bá ẹ bẹ́ sí i, tó o bá ẹ kò rí bọ̀. Ẹ promise and fail bẹ̀rẹ̀. Ló fi jẹ́ pé lòmíì ọwọ́ rẹ̀ ọmọ wúwo o nígbà ó bá wà ní bachelor, ńgbà ó bá fẹ́ yàwó tán yóò dákú rẹ̀ tẹ̀. Ó yẹ̀ wò fínífíní kó o lè mọ confam. Àmọ́ ṣẹlẹ̀ sóbìnrin náà tí ó pé à nígbà ọmọge òun mọ̀ lówó láyé o. Àmọ́ lòún lòkulò yọ ọmọ fọṣọ káàkiri àdúgbò ńgbà ọba dàdé lébọ̀. Ọ̀rọ̀ àyẹ̀wò ó wà very very important. Tó bá wá ṣe pé ọ̀rọ̀ nípa nǹkan ara nǹkan àtà nǹkan àṣẹ business papọ̀, gbé fún lọ́ọ̀yà kọ́bọ̀ yẹ̀ wò. Ẹlòmíì bọ́ bá fẹ́ ra lẹ̀, àbọ̀ fẹ́ ra nǹkan kan, àbọ̀ fẹ́ ra property, agreement tí wọ́n bá ṣe wá fún bí ìwé gègèlè báyìí, kò ní í kà á, yọkàn kọ́ bọ̀ ní gbùrà. Bó sì kà á, kò yé sí, kò sì ní í gbé fún lọ́ọ̀yà tó mòye. Ìwé tí ọ̀tí Ọlọ́run mọ́jọ wọn kọwọ́ rẹ bọ̀. Tó o ti yẹ̀ wò, ṣó o ti yẹ̀ wò kó o tó ṣe é?